Gbéga. Béèyàn bá tóbi, a ní ohun tó gbé tóbi. Bàbá alákànbí sami mọ́lẹ́ṣà. Ìmọ̀ gangan lógún gbẹ̀yìngà. Bàgà lóhun tó gbéga. Béèyàn bá tóbi, a ní ohun tó gbé tóbi. Bàbá alákànbí sami mọ́lẹ́ṣà. Ìmọ̀ gangan lógún gbẹ̀yìngà. Owó ayé òníbi tó ti mọ̀. Ọlá ayé òníbi tó ti mọ̀. Bàbá alákànbí sami mẹ́lẹ́sà. Màmúkiri àánú fi ń gbé yíká. Pẹ̀lú alájàgbé tí tó wà jẹ. Àwa ò mọ̀ màmí gbọ́wọ́gbọ́wọ́. Àwa ò mọ̀ màmí tójú bọ́lé. Pẹ̀lú alájàgbé tí gbọ́ bùkátà. Pẹ̀lú tọmọ lákẹ́ sórí ire. Ayé òun kígbe wòlíì lókè. Àwọn kígbe wòlíì nílẹ̀. Wòlíì kan ṣoṣo táwa bá wọn gbà. Làjàgbé bàbá lámúni. Sọ pé àwa lọ́mọ bàbá lámúni mú. Àwa lọ́mọ bàbá lámúni mú. Àwọn sọ̀rọ̀ tí ó dá. Àwa lọ́mọ bàbá lámúni mú.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي جعل المقامات معالي الكرامات، حمدا يزلفنا إلى مقام الأسنى ويتئفنا ببركات أسمائه الحسنى، والصلاة والسلام على سيدنا وحبيبنا ومولانا محمد
صلى الله عليه وسلم.
نور الدارين ووارث الكونين وسيد الثقلين وإمام الحرمين الشريفين، وعلى آله وصحابه ومن نهج مسلكه إلى يوم الدين. آمين.
آمين.
Adá ọpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Adá ọpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí i.
الحمد لله.
Ilé bàbá wa gbà síbẹ̀síbẹ̀. Kò sóhun tó sọ wọ́n dẹni wájú lánàá nínú ilé yìí. Kéwú tó pọ̀ kọ́. Ọpẹ́ tó pọ̀ ni.
فبسمل وحمد ثم صل وهللا.
Bẹ́ẹ̀ni.
وكبر وحسبي ثم سبح وأوكلا.
Kò sí tó fà tọ́pẹ́ fi pọ̀ nínú ilé síbẹ̀síbẹ̀ bí wọ́n ti bá a lọ́wọ́ àwọn àfa àwọn nu.
فبسمل وحمد ثم صل وهللا.
Àkọ́kọ́ oríire tí bàbá wa gbà síbẹ̀síbẹ̀ ṣe ni pé wọ́n wá di kí ni àṣírí oríire àwọn àfa wọn. Wọ́n wá rí i pé oògùn púpọ̀ kọ́. Wọ́n rí i pé kì í ṣe pé kéwú púpọ̀, àwọn èèyàn mọ kéwú gan-an. Àwọn kọ́ ni wọ́n kọ́ gbé kéwú délẹ̀ Yorùbá, àwọn àfa wa wọn. Bàbá Lágbàjì, bàbá Àgbàlá Múnigun, bàbá Láàárọ̀, bàbá Àgbàlá Ìgbà mi, àbá Nísàrà, bàbá Kórókóró. Àwọn kọ́ làkọ́kọ́ àfa oníkéwù. Àmọ́ gbogbo àfọ oníkéwù lè sọ yí pé àwọn òwò rẹ̀ sùnmùrà táwọn fi rí kéwù lò. Àti bàbá ìmáàmù.
وما إن فاز أكثرنا علوما.
Bàbá ìmáàmù. Bàbá ìmáàmù sábò. Mo kí àti gbogbo àwọn tó ń wọlé.
ولكن فاز أسلمنا ضميرا.
Ọpẹ́ tí àwọn àfáà wa tí wọ́n yàn láàyò, òun náà ni bàbá wa ìgbà síbẹ̀síbẹ̀ ni wọ́n mú níṣẹ́. Wọn bí wọ́n kọrin fún bàbá àgbà lámúnimuta náà pé Alákàndé ò gbàgbé ọpẹ́ lórí ńlẹ́gùn.
Lórí lẹ́kùn.
Alákàndé ò gbàgbé ọpẹ́ lórí ńlẹ́gùn.
Lórí lẹ́kùn.
Àṣírí oríire bàbá síbẹ̀síbẹ̀ nù.
Wọ́n wo kí ló gbé àwọn àfa àwọn ga, kí ló sọ àwọn àfa àwọn dèèyàn láàrin gbogbo àwọn àfa yòókù, kí ló sọ bàbá àgbà korokoro dèèyàn láàrin gbogbo àfa ayé. Wọ́n wá rí i pé n tó sọ wọ́n dèèyàn ni pé alákàndé ò gbàgbé ọpẹ́ lóore ńlẹ́gùn.
Lórí lékún.
Korokoro gbàgbé ọpẹ́ lóore ńlẹ́gùn.
Lórí lékún.
Báwa náà ò bá mọ̀ gbàgbé ọpẹ́ oore àlégún.
Báwa náà ó bá máa gbàgbé ọpẹ́ oore.
Báwa náà ò bá mọ̀ gbàgbé.
Gbàgbé ọpẹ́ oore àlékún. Báwa náà ó bá máa gbàgbé ọpẹ́ oore.
Báwa náà ò bá mọ̀ gbàgbé.
Gbàgbé ọpẹ́ oore àlékún.
Àní báwa náà ò bá mọ̀ síbẹ̀síbẹ̀ ọpẹ́. Báwa náà ò bá mọ̀ gbàgbé ọpẹ́ oore àlégún. Báwa náà ò bá mọ̀ gbàgbé ọpẹ́. Báwa náà ò bá mọ̀ gbàgbé ọpẹ́ oore àlégún. Báwa náà ò bá mọ̀ gbàgbé ọpẹ́ oore àlégún. Báwa náà ò bá mọ̀ gbàgbé ọpẹ́ oore àlégún. Gbàgbé ọpẹ́. Báwa náà ò bá mọ̀ gbàgbé ọpẹ́ oore àlégún. Bá mọ̀ gbàgbé ọpẹ́. Báwa náà ò bá mọ̀ gbàgbé ọpẹ́ oore àlégún. Bá mọ̀ gbàgbé. Báwa náà ò bá mọ̀ gbàgbé ọpẹ́ oore àlégún. Báwa náà ò bá mọ̀ gbàgbé ọpẹ́. Báwa náà ò bá mọ̀ gbàgbé ọpẹ́ oore àlégún. Bàbá olùkọ́, ò bá já lọ bí wá sí.
Àṣukúrú faridun.
Kí ló dé tó fà á tá bá ti náwó fún wọn, ọ̀ ìfẹ́ fi wákàlẹ̀ mọ́?
Fàyínà ńlá ọ̀jàbàhù.
Ọ̀gbà nígbà tí ṣe wá sí.
Àṣukúrú faridun.
Ajé ló ń wà rí.
Fàyínà ńlá ọ̀jàbàhù.
Àfi Ọlọ́run kí ànábì.
ما لم يكن شاكرا قد صار طغيانا.
Mo wá kí kalẹ̀ àfáà wa gbà, bàbá wa gbà tí ìjókòó ìkọ́kọ́ kí. Bàbá wa tí Ọlọ́run ní kí tẹ́ǹtì ìdùnnú kó mọ kalẹ̀ síwájú táwọn ní gbogbo ìgbà. Bàbá gbà kórókóró.
قوم له عند رب العرش منزلة.
Bàbá gbà kórókóró, èmi máa ń rí èèmọ̀ Ọlọ́run lára yín púpọ̀.
قوم لهم عند رب العرش منزلة.
Òpònú lẹlòmíì. Bámi àgbà ọlọ́rẹ. Òpònú lẹlòmíì kì í tẹ̀lé ọ̀rọ̀ bí bá ti ń lọ. Amúnigun wọ́n ní gbéraga. Àwọn ọmọ géwu mọ́ríkàsì wọ́n ní gbéraga. Ibi tí wọ́n ti lọ gbá òun náà tóbi.
قوم له عند رب العرش منزلة.
Nítorí òfin rọrùn fún wa láti máa fọ́ fún anybody ní pé òkè tó ga tí gbogbo òkè ń tẹríba fún, ibẹ̀ láti lọ mú mi mọ̀.
وحرمته.
Mo ń bọ̀ ọba Lukmanu.
أبقاكم الله.
Tá a bá wá rí títóbi nìkan, àfi ká sọ báyìí pé wọ́n tóbi nínú ilé yìí. Bàbá, nínú ìmọ̀ tèmi kọ́ rí lára yín, ara àbágbà lámúnigun nìkan mo jọ́kọ́ rí kinní o. Káfà yọ sóde kí gbogbo òde sì dàrú nítorí tí wọ́n fẹ́ kí.
قوم له عند رب العرش منزلة.
Lẹ́yìn pé mo rí lára bàbá lámúnigun, mo tún rí lára bàbá ìgbà korokoro.
وحرمة وبشارة وإكرام.
Bàbá korokoro, ògùn kọ́ o. Ọlọ́run tẹ́ ẹ bá dòwò pọ̀ lẹ́ẹ̀ disappoint lọ́wọ́ náà ò fi disappoint yín.
من معشر سنت له
Bàbá àgbà ṣe sùúrù. Bàbá mi àgbà korokoro, Ọlọ́run kó wọlé àbálàgbàjì lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́mọ jẹ́ fọlá pìtàn láíláí.
من معشر سنت له آباؤه.
Bàbá, ẹyẹ wá púpọ̀ púpọ̀, ẹyẹ wá púpọ̀. Nínú ọ̀gá ìmọ̀ tí mo tún wá rí lára yín ni pé ẹ̀yí bínú, ẹ̀yí kanra. Ó kéré nígbà tí a ṣe wá sí tán níwájú yín tá a dúró gbọ́ ọ̀rọ̀ yín, ẹ̀ sì ní bínú. Ẹ jòkó, gbogbo àwọn ọmọ yóò fi sọ̀rọ̀ tán níwájú yín báyìí. Níta ń sọ ni pé ohun tó ti lè mú ẹ̀yin jókòó gbọ́. Táwa nìwọ, á wu ẹni tí ó sọ pé òun ju ọ̀rọ̀ àwọn àfáà yìí lọ. Ẹ ń jọ ẹ jókòó, ẹ máa gbọ́ bíi pé ẹ gbọ́ kéwú rí. Gbogbo àwa ọ̀dọ́ òde yìí, ẹ̀yin la rí tá a fi jókòó, kéde kó wu wa gbogbo wa ká jókòó bá wọn. Anta lẹ́bí zayyanta al-imamata laysat al-imamatu zayyanatka. Ẹ̀yin ẹ kú ọ̀ṣọ́ bá láwà nínú, kì í ṣe pé láwà ní ló fún yín lọ́ṣọ̀ọ́. Ẹ̀yin lẹ kọ́ ọ̀ṣọ́ bá láwà ní, ẹ fún àwa oníláwà ní, ẹ fún wa ní fèsì míì tó dáa tí gbogbo ayé fi ń wò wá ní gbogbo Ìjẹ̀bú yìí pátápátá yẹn.
وأنت الذي لا يبلغ الوصف مديه.
Ọlọ́run á fi ọlá nẹ́bí bíọ́, má fi ọba àgbà kórókóró, má fi wọ́n lọ́wọ́ lójú.
آمين.
Ọlọ́run ló ṣe ẹ̀dá wa sáyé. Ọlọ́run ló ṣe ẹ̀dá wa sáyé. Kòrókòró bímọ tọ́ wa sọ́nà. Ọlọ́run kò fàgbà láyà balẹ̀. Kíkú mọ́ pa aláàánú wa.
Ọlọ́run ló ṣẹ̀dá wa sáyé.
Kòrókòró bímọ tọ́ wa
sọ́nà.
Ọlọ́run kò fàgbà láyà
balẹ̀. Kíkú máa pa láyé wa.
Ọlọ́run ló ṣẹ̀dá wa sáyé.
Sáyé.
Kòrókòró bímọ tọ́ wa sọ́nà.
Sọ́nà o.
Ọlọ́run kò fàgbà láyà
Láyà balẹ̀ o.
Kíkú mọ́ pa
Aláàánú wa. Ọlọ́run ló ṣẹ̀dá wa sáyé.
Bàbá ẹ̀ ń ná látàrí.
Kòró bímọ tọ́ wa sọ́nà o.
Ọlọ́run
Ọlọ́run kò fàgbà láyà balẹ̀. Kíkú máa pa aláàánú wa.
Ló ṣẹ̀dá wa sáyé.
Sáyé.
Kòrókòró bímọ tọ́ wa
sọ́nà o.
Ọlọ́run kò fàgbà
Láyà balẹ̀.
Kíkú mọ́ pa
Aláàánú wa. Ọlọ́run ló ṣẹ̀dá wa sáyé. Kòrókòró bímọ tọ́ wa sọ́nà. Ọlọ́run kò bàbá láyà balẹ̀. Kíkú máa pa láàánú wa.
Mo fi kíkí bàbá ìgbà gbogbo kí gbogbo àwọn àgbàlagbà, ẹ má bínú, ẹ dákun. Bàbá wa àgbà ṣéwù, mo kí yín púpọ̀. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́.
Àmín.
Bá mi mísọ́nà. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́.
Àmín.
Ọlọ́run ní kánjú kú yín.
Àmín.
Bàbá àgbà Kórèdé. Ọlọ́run ní padà bàbá.
Salamun alaykum.
Mo kí bàbá gbọ́pọ̀ ẹ̀mí sí kalẹ̀.
Sunnatun nabawiyyatun.
Bàbá àgbà láràárọ̀, mo kí wọn sí kalẹ̀.
Ijabatuhu fardun ala kulli muslimin.
Wọ́n kí bàmí àgbà ọlọ́rẹ,
Bàbá Shamsu Zaman.
Salamun alaykum.
Ojúlówó ọmọ bàbá àgbà
أئمة ديننا.
Bàbá bí ó bá yàtọ̀ yóò máa dá sí ọlá fún àwọn ọlọ́dọ̀ Ọlọ́run.
بدون سلامي لا يجوز كلامي.
Bàbá àgbà láyé gbà mí. Bàbá Bọ́lá pọ̀, mo kì í púpọ̀, Ọlọ́run ò ní fi yín lẹ̀.
Salamun alaykum.
Mo kí gbogbo ilé síbẹ̀síbẹ̀ láti
يا أئمة ديننا.
Bàbá Sambo, mo kí yín.
بدون سلام لا يجوز كلامي.
Mo kí bàbá wa gbà síbẹ̀síbẹ̀ tèmi, bàbá Khalifa síbẹ̀síbẹ̀.
حييتم
Olólùfẹ́ bàbá àgbà lámúnigun lára wa.
يا أهل هذا المنزل.
Ọlọ́run bàbá lámúnigun, Ọlọ́run bàbá lágbàjì ò ní padà lẹ́yìn yín.
حييتم يا أهل هذا المنزل.
Bàbá àgbà ó yọ Ọlọ́run. Ṣé wọ́n pé ará inú ilé ni mímí bàbá mọ́ kí àwọn tó yẹ kí n kí.
وعشتم في خفض عيش خادم.
Bàbá yí Ọlọ́run ọmọ ọlọ́jọ́ bí ẹkú ọdún èní.
حييتم يا أهل هذا المنزل.
Bẹ́ẹ̀ tiẹ̀ ní ìsanwó ọdún, àbáwọn àwọn ẹlẹ́fẹ́ ká sanwó fún yín bàbá. Umu Niyas.
حييتم
Umu Niyas.
يا أهل هذا المنزل.
Ẹ mọ̀ ga lọ.
وعشتم في خفض عيش خادم.
Umu Niyas, ògo yìí ò ní wọ́ ọkùn ọlá nẹ́bì. Bàbá àgbà ó yọ Ọlọ́run. Wọ́n ní kò wá bá wọn. Ibrahim.
حييتم يا أهل مجناه كيتم شرا.
Àwọn yọ Ọlọ́run pè ọ́. Ọlọ́run wọlé wọ́n jẹ́ kó kàbálà yìí tó wà ní yàrá.
ولا لقيتم ما بقيتم ضرا.
Ọlọ́run wọlé àbá àgbà lámúnigun bàbá ẹ sọ̀pọ̀ ọdún láyé. Ọdún èyí ò ní jáse mọ́.
Amina.
Transfer. Cash.
حييتم يا أهل هذا المنزل.
Bàbá Imam. Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́.
وعشتم في خفض عيش خادم.
Ẹkú náwó. Bàbá Mo kì í púpọ̀ ẹ̀ ní tẹ́ni àná.
وعشتم في
Bàbá Bùlùbùlù.
خادم.
Bùlùbùlù lè kọ́ dìrí.
شربنا شراب الأنس.
Àfọ́ ọlọ́lá, àfọ́ olówó, àfọ́ ọlọ́rọ̀, àfọ́ aláníyàn rè.
يا ما
Ọlọ́run ní gba ọlá lọ́wọ́ yín. Ọlọ́run ní tóun ò ṣe mọ́.
محبا شرابا لا يدوم ولا يزما.
Bàbá wa ọ̀kan lọ́mọ. Tó bá jẹ́bi kíkí náà ní ti parí wá sí tèmi, bàbá àpọ́nlé ànẹ́bí ń bẹ láàyè yìí, èmi ò gbọ́dọ̀ mọ́ kí àwọn èèyàn.
شربنا شراب الأنس.
Ó ń bọ̀ tí n bá kí gbogbo èèyàn sọ̀kan lọ́mọ ní ní kí. Odidi owó lọ̀kan lọ́mọ jù sí mi ká tó dáàyè yìí. Ọ̀kan lọ́mọ ní sẹ́ndì àkáǹtì. Bámi àgbàmùdárísù bàbá àgbà kí ó gbèmí ẹ má bínú ẹ pẹ́ fún wa.
شربنا شراب الأنس.
Ó ń bọ̀ ọ̀kan lọ́mọ ní sẹ́ndì àkáǹtì. Mo ò gbé ṣeréṣeré ni. Gbàtí kìíní ò wọlé ló bá di àlámù.
Ó ti kú ọ̀la láti.
Mo ń bọ̀ aláàtì ni ògbé yóò dùn. Àlámù ló wọlé.
شربنا شراب الأنس.
Ọ̀kan lọ́mọ Ọlọ́run wọlé àbájọ́lá múnigun fáàrí lẹ jẹ́ fún wa nínú sùmùrà ẹ̀ ní kún kékeré.
Amina.
Ọlá nàbí Muhammad lọ́dọ̀ Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Bàbá ìmáàmù sábà mú kí n púpọ̀ ẹ̀mí ó gùn bàbá. Bàbá wa gbà àpọ́nlé ànábì olóríire àgbáyé, oníwàásí àgbáyé, oníwàásí àgbáyé, ẹ kú oríire gbogbo ìgbà.
دام الله حياته. عجائب في هذا الزمان كثيرة.
Ẹ kú oríire gbogbo ìgbà. Báwo bá wá sáyé wọn, ẹ̀yin náà mọ̀ pé ẹ̀mí wa ń bẹ lọ́dọ̀ yín, ara nìkan ni ò sí ń bẹ̀.
وكونك فيه من أشد العجائب.
Bàbá oríire yóò ní dorí ibú láíláí ọlá
غدوت السماء للمال رفيعة.
Ẹ ti di òkè. Ẹ ti di òkè ẹ̀ ní wọlé mọ́.
غدوت السماء للمال رفيعة.
Ẹ ti di ìdùnnú ẹ̀ ní dìbànújẹ́ mọ́.
وفيك سجايا الغر مثل الكواكب.
Ọlá masha Allahu la quwwata.
وفيك سجايا الغر مثل الكواكب.
Bàbá àgbà jísọ gbá ọ̀rọ̀.
دام حياته.
Àṣẹ́kù Ridwanullah Arabani.
ألا يدار
Àfàgbà yányán.
لا يدخلك حزن.
Àfáà tó ju àfáà ẹgbẹ́ ẹ lọ, Sheikh Arubani.
ألا يدار.
Mo bọ̀ oníwàásí àgbáyé, mùdírù ilé kéwú ńláńlá. Ọlọ́run ní jí ó bàjẹ́ bàbá.
لا يدخلك حزن.
Torí àkókò ẹ̀jẹ̀ ń tètè ṣe wá sí àìsàn márùn-ún.
ولا يجد بصاحبك زمان.
Àfáà wa ìgbà Sheikh Abdul Kẹ́mi Ajílọ tútù yóò mọ̀ dá sí i.
Àmín.
Àwọn olólùfẹ́ wa nínú ni. Dọ́bùṣe yóò mọ̀ dá sí i.
Àmín.
Ọlá nẹ́bí. Tọ́ bàbá wa dé níyì, mo wá darí gbogbo kíkí náà sọ́dọ̀ yín. Ẹ̀yin náà ní fi ṣe wá sí láàrin ìṣẹ́jú 5. Ìjọ Sùmùrà, ìjọ tó lófin ni. Gbogbo àwọn àgbàlagbà tí wọ́n jókòó yìí kò ní bí gbogbo wọn nú. Ká fi gbogbo kíkí tó yẹ ká kí àwọn kí ẹ̀yin nìkan. Torí pé wọ́n mọ̀ pé bí iṣẹ́ yìí ṣe pọ̀ tó, ẹ̀yin nìkan náà lọ́lọ́run fi kí.
فقل للذي ينهى عن الوجد حاله.
Bàbá Adéníyì, ìjọ Sùmùràtùl Múmínì, ìjọ tí wọ́n gbé kalẹ̀ pẹ̀lú ètò ni. Ọ̀rọ̀ tẹ́mi àti bàbá àpọ́nlé ń sọ ń bẹ̀ ọ̀nù. Kò sábúrú ń bi oúnjẹ mi ní jájọ mọ́ jẹ́. Èyí tó lè fa wàhálà náà ní pé àjọ ní ni.
إذا لم تسك
Mo ń bọ̀ sí sùúrù. Kò sábúrú ń bẹ̀ bàbá. Èyí lè gbé oúnjẹ kalẹ̀. Ah, bàbá àpọ́nlé ànẹ́bì.
إذا لم تسك شراب الهوى دعنا.
Odidi owó rẹ̀. Ó dẹ̀ ń gbà bíi pé wọ́n ló fi ń ṣe sùúrù.
إذا لم تسك معنا شراب الهوى دعنا.
Lẹ́fọ̀ọ́ kan Dèdè bí fọwọ́ kan yìí ti jẹ́ kí n mọ iye tó wà mẹ́.
فإنا إذا تبنا وطاشت عقولنا.
Àpọ́nlé ànẹ́bì ẹ̀ ní dọ́lọ́lá àná.
وخامرنا خمر الكرام تهتكنا.
Bàbá ọlọ́mọ, bàbá ọlọ́mọ, Amin, síbẹ̀síbẹ̀ ẹjọ́ ẹ jókòó láàrin ìṣẹ́jú 5.
فلا ترمي سكرون آلة سكره.
Bàbá Adéníyì, a kí yín kú oríire. Bàbá àgbà kórókóró ní abáwọn kí yín. Ẹ kú oríire pé ẹ bàṣẹ tí wọ́n gbélé yín lọ́wọ́ jẹ́. Ẹ lè pé lábúrò yín kí tiẹ̀ bàjẹ́. Ọjọ́ tí wọ́n fi àfáà wa mímù síwájú yín. Bàbá àgbà kórókóró ń bẹ̀. Ebi bàbá náà náà jòkó ti wáyé. Àlàáfíà wọn tún ó tún lágbára ń gbà náà ju ti sí lọ, àgbà tó ti dé díẹ̀ báyìí. Kí ló dé tí wọ́n jù wọ́n síwájú bàbá àgbà kórókóró? Bàbá àgbà mísíọ́nàrì, bàbá síbẹ̀síbẹ̀ tòní rè. Gbogbo àwọn àgbàlagbà náà jòkó ń kalẹ̀ yìí, wọ́n wá ní ẹ fi síwájú bọ̀dá ẹ̀. Bàbá Adéníyì, wọ́n fẹ́ wò bẹ́ẹ̀ ní mọ́lẹ̀ lánìí. Fákìlù ṣé ìláyù tìhì.
إن شاء الله.
Ẹni tí ò bá ní nǹkan ò lè fún yàn. Abẹ́ tanná, abẹ́ tanná, transformer tó bá lágbára la lè tanná lára rẹ̀ tóun náà ò ní kú o. Wọ́n tanná lára àwọn àfáà kan, bàbá látara kó wọ́n tanná díẹ̀ lára wọn, wọn ò sì ní iná mọ́. Gbogbo náà wọ́n ti mú lọ. Wọ́n tanná lára àwọn àfáà kan, iná wà lára tiwọn, àmọ́ àwọn tó wá tanná lára wọn ò níná. Wọn ò sì lè fi wọ́n sílẹ̀ kí omi ìmọ̀ kí wọ́n lọ tanná ń bẹ̀. Wọ́n máa wá ṣàbámọ̀ kí la fi síwájú ẹ̀ fún, ó sì ti bàjẹ́, kò lè dá a mọ́.
بالملح نسلم ما يخشى تغيره.
Bàbá Adébíyì, oríire tó wà lára yín, òun ló ra àbúrò yín làbúrò yín náà fi ṣoríire.
بالملح نسلم ما يخشى تغيره.
Gbogbo àwọn àfáà lónìí, ẹ dákun, ǹjẹ́ tí bàbá wa gbà síbẹ̀síbẹ̀ tí wọ́n gbà lọ́dọ̀ bàbá àgbà korokoro, tí bàbá korokoro gbà lọ́dọ̀ bàbá láyé gbà mí, tí bàbá láyé gbà mí gbà lọ́dọ̀ bàbá àgbà lámúnigun, tí wọ́n wá ń transfer ẹ̀ káàkiri, tá ń transfer ẹ̀ káàkiri, àwa tá a bá bàbá lágbàjì, tá a bá bàbá lámúnigun, tá a fi bá ṣẹ́ wọn, ǹjẹ́ àwa náà mójútó ṣẹ́wọ̀n mọ́? Gbogbo àwa ọ̀dọ́ àfà tẹ̀mí náà ń bẹ nínú yín. Ǹjẹ́ kìí ṣe pé wíwá owó, wíwá ayé, ǹjẹ́ kìí ṣe pé ó fẹ́ gba ṣẹ́ àwọn bàbá wa lọ́wọ́ wa?
بالملح نسلم ما يخشى تغيره.
Bàbá ìmáàmù, gbogbo ntọ́lọ̀ ń bá bùnyàn láyé lójú ọ̀nà Zùmùrà, bẹ́ẹ̀ bá ní owó gan-an, bẹ́ẹ̀ bá ní ọlá gan-an, àmírù tí wọ́n bá ti gba báwọn tó bí wa ṣe gbé kalẹ̀ lọ́wọ́ ẹ̀, gbogbo tó bá wù kó ní, ẹ bá ń sọ fún pé kò ní nǹkan kan.
وكيف بالملح إن حلت به الغيار.
Ẹ wo bàbá, ìlú tẹ̀ wá yìí, nínú ìlú tí.
Bàbá Lágbàjì ń ṣàdúrà fún rọrùn ní ń ta wàyí wà. Gbogbo òlú tó wà lẹ̀ Yorùbá, gbogbo ẹnu wọn lè fi sọ, àwọn àfa mẹ́ta náà ni wọ́n ń pè: Ṣéwù Ádámọ̀, Ṣéwù Kàmẹ́lì, Bàbá Lágbàjì. Àmọ́ àwọn ìlú kan wà nílẹ̀ Yorùbá, bádùá Ṣéwù Ádámọ̀ ṣe gbà tó, bádùá Ṣéwù Kàmẹ́lì ṣe gbà tó, wọn rọ́ mú dáadáa láwọn ìlú náà. Mo ń bọ̀, ṣe sùúrù, ṣe sùúrù náà. Ọ̀rọ̀ ẹ́ nídìí àlàyé nítorí aláṣìgbọ́. Bàbá wo Èkó nísìnyí, kò sẹ́ni tí ó mọ̀ yí pé bí babaláàrọ̀ ṣe ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ tó, Ọlọ́run gbàdúrà babalágége ju babaláàrọ̀ lọ lẹ́kọ̀ọ́. Ọlọ́run gbàdúrà babalágége ju Ṣéwù Kàmẹ́lì lọ lẹ́kọ̀ọ́. Kò sẹ́ni tí ò yé. Bẹ́ẹ̀ làwọn ìlú kọ̀ọ̀kan ló ní tọ́lọ́run pín síbẹ̀. Sẹ́rí Jẹ̀bú yìí, kò sáàfà tọ́lọ́run gbàdúrà rẹ̀ tó tó babalágbàjì. Gbogbo àfà tó wà lẹ̀ Yorùbá, gbogbo ẹni mo fi sọ. Tó bá sọ pé Ọlọ́run gbàdúrà àwọn àfà yìí bíi ti babalágbàjì, babalámúnigun ní gbogbo Ìjẹ̀bú lápapọ̀, kó gbígbàdúrà náà jáde káwá gbé sẹ́gbẹ̀ẹ́ ti Sùmùrà wò. Àwa ọmọ Sùmùrà, ǹjẹ́ tó bá dọ̀la, bó ṣe jẹ́ pé gbogbo Rẹ́mọ látòkèdélẹ̀ yìí bíi pàwọn nìkan lọ́lọ́run dáa fún nìyí, ǹjẹ́ tó bá dọ̀la wọn ní gba jàlálà náà lọ́wọ́ wa?
هيهات لا يأتي الزمان بمثله.
Bàbá Adéníyì, ọ̀pọ̀ ṣe sùúrù.
إن
Kí ni òní tẹ́sán gbà á? Òun lẹ́yìn mójútó ń tẹ́ jogún lọ́dún àwọn bàbá yín, tẹ́ jogún lọ́dún àwọn àfa yín. Kí ló dé tí wọ́n ọdún àfa lówó tán tí wọ́n bọ́mọ tí ó níwájú ilé rẹ̀ mọ́? Àwọn bàbá Lágbàjì náà lówó, àwọn bàbá Láwọnìkun náà lówó, bàbá ní sàrà náà lówó. Ibi tí yẹn bá lè lówó dé tí wọ́n fi máa kọrin owó lóṣù òjìgbìn ni. Owó lóṣù òjìgbìn ni kéwú bàbá lè ṣàrà.
Owó ló sọ jìbìnì.
Kéwú bàbá lè ṣàrà.
Owó ló sọ jìbìnì.
Amiru. Kéwú bàbá lè ṣàrà.
Owó ló sọ jìbìnì.
Kéwú bàbá Lágbàjì o.
Owó ló sọ jìbìnì.
Kéwú Àkàndé Sálámì.
Owó ló sọ jìbìnì.
Kéwú bàbá lè ṣàrà.
Owó ló sọ jìbìnì.
Bàbá, ibi tẹ́yẹ̀ bá lówó dé, Àmírù, ibi tẹ́yẹ̀ lówó dé tí wọ́n fi ń kọ orin pé gbogbo kéwú táwọn kéyìí ó so owó ní gidi ni. Ẹ sì ní rí ayé wọn kẹ́ ẹ má mọ̀ pé ó so owó. Ẹ rí i pé ó so owó lóòótọ́. Ẹ wo gbogbo àwọn tí wọ́n gbà lọ́dọ̀ àbánisàyà. Ẹ wo ilé bàbá àjọ lọ́rẹ̀ bó ṣe tóbi lánàá tó tún tóbi lónìí. Ẹ wo ilé Ọpẹ́yẹmí, ẹ wo ilé Kórókóró, ẹ wo ilé àbánijẹ àgbọn, ẹ wo dúdú àwọn léhùn, ẹ wo dúdú àwọn léhùn, ẹ wo dúdú àwọn léhùn. Lẹ́yìn tí wọ́n kọ́ wọn kí ó tán, wọ́n tún fún wọn lówó. Ìyàwó kọ́ ní jẹ Sùmùrà o. Ohun tọ́lọ̀ ń fi kẹ́ Sùmùrà, táwọn ọmọ Sùmùrà ò bá mójútó, inú àwọn tó dùn ọ̀ nídùn sí wa o.
العلم كلا ما معناه كل عمل.
Amiru.
علم بلا عمل جيم بلا مطر.
Àtọ́lọ́lá. Àbáyé sí Amiru Táyé àtọ́lọ́lá.
من كان ذا عمل بالعلم يكرمه.
Yóò máa dá sí. Èyí tí fi jùmọ̀ kílẹ̀.
أكرانه هل ترى شارا بلا قمر.
Èyí tí fi jùmọ̀ kílẹ̀.
بالعلم والمال.
Èyí tí fi jùmọ̀ kílẹ̀.
حياكم الله.
Ìkànnú àwọn khalifa Umaru bin Abdul Aziz, wọ́n sọdún tánjọ́ kan bámi àgbà korokoro.
دام الله حياته.
Dàkálà ní mùsùlùmí àwọn mùsùlùmí wọlé alá Umaru bin Abdul Aziz. Wọ́n wọlé tọ̀ Umaru ọmọ Abdul Aziz níyù á ní ìhùhù, wọ́n fẹ́ kí ikú ọdún bámi àgbà korokoro.
دام الله حياته.
Falama ń sọ̀rọ̀ fa gilimanu, falama ń sọ̀rọ̀ fa rijal wọ́n dàkálà gilimanu. Mo kí àbò ní àǹtú.
دام الله حياته وأهل وسهلا.
Gbà tí gbogbo àwọn àgbàlagbà bọ́ta tán, táwọn ọmọ kéékèèké wá wọlé tí wọ́n ń kí Umaru ọmọ Abdul Aziz. Umaru wá rí ọmọ rẹ̀ bámi àgbọ̀lọ́ rẹ̀ alẹ́ yìí síyáàbù nìrí sàtún, ó rí pé aṣọ tọ́mọ wúwọ̀ ti gbó. Wọ́n bàtà Umaru búnú Abdul Aziz. Umaru ọmọ Abdul Aziz wá sunkún, ń banújẹ́ wípé ọmọ òun ṣe lè rí báyìí. Wàhálà àbùnà ìrà ìyàtì síyáàbù jamilatun.
Gbogbo àwọn ọmọ tálíkà, àwọn ọmọ tí wọn rẹ́ni bí wọn, aṣọ tuntun ni wọ́n wọ̀. Ní ti ń pa lẹ́kùn nù, ọmọ rẹ̀ wá lọ bá a. Ó ní ya abàtì, ó ní wọ bàbá mi o, ó ní mọ́ lẹ̀ sí tọ́tọ́ àbíra àsíkà. Ó ní kí ló fa ẹkún tó ń sun wọ bàbá mi? Bàbá rẹ̀ wá ń sọ fún un pé ní ti ń pọ̀ òun lẹ́kún ni wípé gbogbo àwọn ọmọ àwọn èèyàn kéékèèké nínú ìlú, àwọn ni wọ́n wọṣọ tuntun nígbà ọdún yìí. Ìwọ ọmọ mi lò aṣọ tuntun wọ̀nyí. Ìwọ ọmọ àfáàgbà lè má tètè lówó. Àní ò lọ wá kéwú, lọ wá kéwú, ohun tí wọn fi ní gba ọ láàlẹ́ yín lọ́wọ́ rẹ nu. Tó bá lówó tó bá mọ kéwú, àwọn ọmọ kéwú bàbá rẹ ò ní pọ́n ọ lé lọ́la o.
ففز بعلمي تعيش حيا به أبدا.
Ilé síbẹ̀síbẹ̀ làwọn èèyàn pé tì báyìí. Kò sí tó fà á, owó nìkan kọ́ lẹ níbẹ̀ ni o.
ففز
Mo ń bọ̀, ẹni kéwú tó pọ̀ tó ti tẹgbẹ́ yín lọ, Ọlọ́run wá fi owó dé ládé.
تعيش حيا به أبدا.
Ọmọ wa sọ fún bàbá ẹ̀, ó lè yẹn ò tó pààyàn lẹ́kùn wọn bàbá mi o. Ó ní inna ma yankasiru qalbu man àrọ́fà láàfà àsọ̀hù. Ó lẹ́ni tó yẹ kéèyàn máa sunkún lé lórí ìwọ bàbá mi kì í ṣe wù mí. Ó ní man àrọ́fà láàfà àsọ̀hù. Ọmọ àwọn àfa Ọlọ́run, ọmọ àwọn àfa Ọlọ́run tí wọ́n bá dá Ọlọ́run mọ̀ lánàá nínú ilé wọn. Tá a wá dénú ilé wọn lónìí tó yẹ pé owó nìkan la bá ń bẹ̀ tí wọ́n ń pọ́n lé, tí wọn ò ní Ọlọ́run mọ́ ń bẹ̀. Ó ní irú ilé bẹ́ẹ̀ ló yẹ ká sunkún lé lórí. Àṣírí bàbá síbẹ̀síbẹ̀ kò sínú ilé tá a wọ̀ tá a máa sunkún wípé àná ò dàbí òní. Bàbá síbẹ̀síbẹ̀ àná ti dára. Bàbá síbẹ̀síbẹ̀ àná ti dára. Òní ò bàjẹ́ o. Má fọ́ lábà inú jẹ́ àná ti
Àná